Fún oore ọ̀fẹ́ rẹ nínú ayé wa. Jésù gbọpẹ́ ẹgbẹ́ láàárọ̀ yìí. Ẹ wọ́n fún ọ̀rọ̀ rẹ tó dájú. We thank you, Lord, for our life. We thank you, Lord, for everything concerning us. Ẹ gbé ọ̀gá fún ohun gbogbo. Ẹ gbé ọ̀gá fún àkókò yìí nínú ayé wa. Jésù gbọpẹ́, Jésù gbàyìn. Ìwọ la yìn lógo fún oore ọ̀fẹ́. Ìwọ la yìn lógo fún àánú. Ìwọ la yìn lógo fún ìbùkún rẹ. Ìwọ la yìn lógo fún oore ọ̀fẹ́ tó fún wa. Wọ́n bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí o. Pé Jésù ṣe o. Olùgbàlà ó máa ṣeun o. Olùgbàlà yìn ọ́ fún oore ọ̀fẹ́ rẹ. Kábíyèsí ṣe o. Kábíyèsí, a yìn ọ́ fún oore ọ̀fẹ́. Kábíyèsí, a yìn ọ́ fún àánú rẹ. Jésù mi ó máa ṣeun. We thank you, God. We honor you, God. We lift our voice in praise to you, in honor to your name. Jesus, we thank you. Wọ́n tó pọ̀ nígbà tágbára, ó ṣeun. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó máa ṣeun. Ọlọ́run tó pọ̀ nípa tágbára, ó ṣeun. Lift your voice and bless him. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run náà ayé rẹ̀ sẹ́. Ọlọ́run ó ṣeun. Ọlọ́run ó ṣeun. Ẹni máa ń Ísírẹ́lì, mo gbé ọ̀gá láàárọ̀ yìí. Wọ́n tó pọ̀ nípa tágbára, mo yìn ọ́. Somebody lift your voice and bless him. Ìwọ kìnìún ẹ̀yà Júdà, ìwọ tó ní gbogbo ògo lọ́wọ́, thank him for all that Jehovah God is doing in your life. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe nínú ayé rẹ ní. Dúpẹ́ oore gbogbo. Dúpẹ́ àánú gbogbo. Dúpẹ́ oore ọ̀fẹ́. Dúpẹ́ ohun gbogbo ohun tó ṣe nínú ayé rẹ. Ẹni máa Ísírẹ́lì, ó ṣe o. Ìwọ tó pọ̀ nígbà tágbára, ó ṣe o. Ẹni máa Ísírẹ́lì, ó ṣe o. Ẹni máa Ísírẹ́lì, ó ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Kábíyèsí, wọlá yìn lógo. Dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ náà. Alpha Omega. Ayé ayé. Alpha Omega. Ìwọ nìkan ní tọ́ sí o. Bàbá. Ìwọ nìkan ní tọ́ sí o. Bàbá. Alpha Omega. Alpha Omega. Kábíyèsí. Ìwọ nìkan ní tọ́ sí o. Bàbá. Ìwọ nìkan ní tọ́ sí o. Ìwọ nìkan ní tọ́ sí o. Bàbá. Ìwọ nìkan ní tọ́ sí o. Alpha, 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 Omega, Alpha, Omega. Ìwọ nìkan ní tọ́ sí o. Bàbá. Ìwọ nìkan ní tọ́ sí o. Lórí ilé, lórí ẹbí ògo. Alpha, ó ṣé o. Omega, ó ṣé bàbá o. Alpha Omega. Ah, ìwọ nìkan ní tọ́ sí o. Bàbá.
Bàbá, ìwọ nìkan nìyìn tọ́ sí o. Ìwọ nìkan nìyìn tọ́ sí o. Bàbá, ìwọ nìkan nìyìn tọ́ sí o. Bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó jẹ́ agbára fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó jẹ́ ìyìn lógo fún ayé rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pa ọ́ mọ́ lọ́wọ́ ewu gbogbo. Òun ni Alpha àti Omega. Òun ni ìyìn tọ́ sí. Òun ni ìyìn ayé wa fún yẹ fún. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́ fún ohun tó ń ṣe. Pẹ̀lú Ísírẹ́lì, mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí o lẹ́ẹ̀kan sí. Dúpẹ́ fún ìgbà rẹ nínú ayé mi. Dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ èyí tó mú ṣẹ ní ọ̀nà mi nínú ayé ọmọ mi gbogbo. Somebody lift your voice and bless him. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run. Dúpẹ́ àánú Ọlọ́run. Dúpẹ́ ọ̀rọ̀ Ọlọ́run lórí ayé rẹ. Pé Jésù ṣé o. Wọ́n mo dá gbogbo ògo padà fún. Jésù ṣé o. Wọ́n ló ní gbogbo ògo lórí ayé mi, lórí ilé mi, lórí ayé ọmọ mi. Lift your voice and just begin to exalt the one that deserves it. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní gbogbo ògo yìí, gbogbo ẹni tó ní gbogbo ọlá yìí. Thank you, Jesus. Ìwọ nìkan, ìwọ nìkan nìyìn tọ́ sí lórí ayé mi. Father, we thank you. Father, we worship you. Father, we exalt you. Father, we magnify you. Father, we honor your name. Glory be to your name. Father, we thank you. Aládìwú àwọn ṣe kìnìún ẹ̀yà Júdà, Jésù ṣé o. Alágbára gíga, gbogbo ìdílé Jésè Olódùmarè. Ọ̀pá ńlá tó sọ ayé ró, Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, kábíyèsí ńlá. O ṣé, o ṣé, o ṣé o. O ṣé, o ṣé, o ṣé o. O ṣé Jésù fún oore rẹ o bàbá, arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o bàbá. Dúpẹ́ lọ́wọ́ rẹ. O ṣé Jésù fún oore rẹ, arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o bàbá. O ṣé Jésù fún oore rẹ, arúgbó ìgbàanì. Oya, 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 o ṣé Jésù fún oore rẹ o, arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o bàbá. Ọba tó ṣàánú ayé rẹ ni mò ń sọ. Ọba tó dá ọ sí ò tọmọtọmọ ni mò ń wí. Ọba tó ṣèyanu nínú ayé rẹ ni mò ń sọ, bàbá o. O ṣé Jésù fún oore rẹ o bàbá, arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o bàbá. Óyá óyá, o ṣé Jésù fún oore rẹ o, arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o bàbá. N ó yìn ọ́ Olódùmarè, n ó yìn ọ́ o bàbá. Ó pa mí mọ́, ó dá mi sí o bàbá, n ó yìn ọ́ o bàbá. Ọba tó ṣàánú ayé rẹ ni mò ń sọ. N ó yìn ọ́ o, o ṣé, n ó yìn ọ́ o. Ọba tó dá ọ sí o, óyá óyá óyá, n ó yìn ọ́ o bàbá. Ọba tó ṣàánú ayé rẹ ni mò ń wí o. N ó yìn ọ́ o, o ṣé Jésù, n ó yìn ọ́ o bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ṣé o. Dúpẹ́ Lọ́wọ́ Jésù ṣe. Dúpẹ́ Ọlọ́run Jésù mà ṣeun. Kábíyèsí oṣù. Jésù ṣe, mo yàn, mo yàn ọ́. Kábíyèsí, kábíyèsí oṣù. O ṣé o, gbígbóluwà ga bó tóbi. Bó tóbi. Ọba tó jẹ́ oṣọdún ní ibojì. Ìgbóluwà ga ó tóbi. Ó tóbi. Ẹ bá mi gbéga, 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 ó tóbi o. Gbígbóluwà ga ó tóbi, kábíyèsí ńlá mi o. Ó tóbi, gbéga, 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 ó tóbi o. Gbígbóluwà ga ó tóbi, kábíyèsí mi o. Ó tóbi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún. Thank him, thank him for that love of God. Ìfẹ́ Ọlọ́run ló wáyé rẹ rí, ọba tí òjò burú fún ọ. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù aládé àlàáfíà lórí ayé wa. Thank him for that love of God. Thank him for that grace of God. Thank him for the blessing of God. Ẹ ká dúpẹ́ fún ìbùkún Ọlọ́run èyí tó fún ayé rẹ ni. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé o ṣé o. Ọlọ́run ìgbàlà, o ṣé o. I'm here to lift my voice before you, God. Mo wá gbé ohùn mi sókè sí ìwọ Ọlọ́run ni fún oore ọ̀fẹ́ ńlá èyí tó fún mi. Thank you, Lord Jesus. Fún àǹfààní ńlá èyí tí ayé mi rí gbà. Fún oore ọ̀fẹ́ lórí ayé ọmọ mi. Thank you, Jesus. Thank you, Lord, for your love. Thank you for your love. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olùgbàlà ó mà ṣeun o. Jésù ṣeun. Jésù ṣeun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ pátápátá èyí tí ò jẹ́ ká rí ọ, èyí tí ò jẹ́ kí n rí agbára rẹ. Olúwa dáríjì mí. Olúwa jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ wẹ ayé mi. Olúwa dárí àṣìṣe mi jì mí. Olúwa jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ wẹ ayé mi. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátápátá. Olúwa dáríjì. Ẹ pe Jésù bí tẹ wá sẹ́. Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ sọ dàdúà. Àá makunda yaba kó sóko yaba. Waraba sóko la máa ṣekele wọ́. Mokori me kó sóntoli me kéńtele wọ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa dáríjì mí. Olúwa dáríjì mí. Ìgáàdìyà ó sòtóríàbà. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run dáríjì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi èyí tó jẹ́ kí n gbóhùn rẹ bàbá, èyí tó jẹ́ kí ọwọ́ rẹ kan ayé mi. Can we lift our voice and begin to ask the Lord, the Lord Jehovah God, to forgive every sin in our heart? Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wà. Èyí àmàsóńdò lè mẹsẹ̀ǹtẹ̀lẹ̀ làkúrò mọ́sóńtò lè mẹ́kíntàyàwá. Ẹ pe orúkọ Jésù, gbogbo tó jẹ́ kí n gbóhùn mi. Ó ní tí n bá pa ẹ̀ṣẹ̀ mọ́ ní ọkàn àyà mi, ó ní Ọlọ́run kì yóò gbọ́. Mo sì fẹ́ kó o gbọ́ mi láàárọ̀ yìí, fẹ́ kó o dá mi lóhùn níbi àyè ńlá. Ẹ pe orúkọ Jésù, gbogbo ènìyàn. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ìwé ẹ̀jẹ̀ ọ̀gá àgùntàn tí ń wẹ ẹ̀ṣẹ̀ ẹni mọ́. Ìwé ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn tí ń pa ayé ẹni mọ́. Ó yá, wẹ ayé mi ní àwẹ̀ mọ́. Ọmọ Ọlọ́run lanu ò bá gbàdúrà.
Orúkọ Jésù. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn tí ń wẹ ayé ẹni, ó yá wẹ iṣẹ́ mi láwẹ̀ mọ́. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn tí ń wẹ ayé ẹni, wẹ ayé mi ní àwẹ̀ mọ́. Ẹ pe Jésù sẹ́mi tẹ́ wà. Olúwa, dárí àṣírí mi jì mí ní orúkọ Jésù. Makoria masondoria kòrómù sóńtorí mẹsẹ̀ǹtẹ̀. Orúkọ Jésù, Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pe orúkọ Jésù. Olúwa, lónìí, Olúwa, tú ayé mi ṣe. Olúwa, tú ọ̀nà mi ṣe. Olúwa, tú ọkàn mi ṣe fún ọ. Ẹ pe orúkọ Jésù sẹ́. Ọlọ́run tó pọ̀ nípa àtàgbára, Olúwa, tú ayé mi ṣe. Olúwa, tú ọ̀nà mi ṣe. Ẹ sọ dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àtàgbára, Olúwa, tú ayé mi ṣe. Ẹ béèrè pé kọ́lọ́run kó tú ayé yín ṣe o. Olúwa, tú ayé mi ṣe. Àlàkúndà yàmà sóńtòlẹ́wọ̀. Pé Jésù sẹ́mi tó wà. Ọlọ́run tó pọ̀ nípa àtàgbára, Olúwa, tú ayé mi ṣe. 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 Ní orúkọ Jésù. Kàtórí àmàkùsọ torí àwà. Orúkọ Jésù sẹ́. Olúwa, tú ọ̀nà mi ṣe. Olúwa, tú ayé mi ṣe. Ẹ pé Jésù. Olúwa, tú ayé mi ṣe. Ẹ sọ fún Ọlọ́run kó tú ayé rẹ ṣe lónìí. Olúwa, tú ayé mi ṣe. Ayé mi ó dọwọ́ rẹ. Olúwa, tú ṣe. Ayé ọmọ mi ìtórí àmàkùsọ torí à. Orúkọ Jésù sẹ́. Olúwa, tú ayé mi ṣe. Orúkọ Jésù. Olúwa, tú ọ̀nà mi ṣe. Ẹ pé Jésù pé kó tú ṣe lónìí. Ẹ sọ fún Ọlọ́run kọ́lọ́run kó tú ayé rẹ ṣe. Olúwa, tú ayé mi ṣe. Olúwa, tú ọ̀nà mi ṣe. Ẹ pé Jésù. Olúwa, tú ayé mi ṣe. Olúwa, tú ọ̀nà mi ṣe. Somebody pray that prayer. Ẹ sọ fún Jésù. Kàdáyà kàlíànàmà ó sọdáyà wa. Ẹ pé orúkọ Jésù. Olúwa, tú ayé mi ṣe. Olúwa, tú ọ̀nà mi ṣe. Ní orúkọ Jésù, Olúwa, tú ayé mi ṣe. Ẹ pé Jésù pé kí Ọlọ́run kó tú ayé rẹ ṣe. Olúwa, tú ṣe lónìí. Ayé mi ìkáyà wa, ayé ọmọ mi, ìrìn àjò mi gbogbo. Ẹ sọ dàdúà. Olúwa, tú ṣe. Olúwa, tú ìrìn àjò ayé mi ṣe. Kò sóńtòrì mi sẹ́ńtẹ̀lẹ́bọ̀. Ẹ pé Jésù ní. Olúwa, tú ayé mi ṣe. Ọlọ́run tó pọ̀ nípa àtàgbára, mo fẹ́ kó tú ayé mi ṣe ni o. Ọlọ́run tó pọ̀ nípa àtàgbára, mo fẹ́ kó torí mi ṣe ni. Ẹ pé orúkọ Jésù, gbogbo èèyàn. Ah, bàbá, tú ayé mi ṣe, tú ayé mi ṣe, tú ayé mi ṣe, tú ayé mi ṣe. Olúwa, tú ayé mi ṣe. Olúwa, tú ọ̀nà mi ṣe. Olúwa, tú iṣẹ́ mi ṣe. Olúwa, tú orí mi ṣe. Ẹ pé orúkọ Jésù. Olúwa, tú ayé mi ṣe. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa, tú ayé mi ṣe. Ah, bàbá, Olúwa, tú ṣe. Tó orí mi, orí mi yìí, Olúwa, tú ṣe. Ayé mi yìí, Olúwa, tú ṣe. Ayé ọmọ mi yìí, Olúwa, tú ṣe. Iṣẹ́ mi yìí, Olúwa, tú ṣe. Ọ̀nà mi yìí, orúkọ Jésù kó tú ṣe. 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 Ní orúkọ Jésù, Olúwa, tó rí mi ṣe. Orúkọ Jésù, Olúwa, tó rí mi ṣe. Orúkọ Jésù, Olúwa, tó ayé mi ṣe. Orúkọ Jésù, Olúwa, tú iṣẹ́ mi ṣe. Ah, bàbá, tó rí mi ṣe. Ní orúkọ Jésù, Olúwa, tú ṣe. Ní orúkọ Jésù. Màtètètèkètè. Gbogbo rí mi tọ̀ ọ́ wá o, túṣe. Mo gbáyé mi tọ̀ ọ́ wá o, túṣe. Sọ fún Jésù. Túṣe o, túṣe. Túṣe o, túṣe. Gbogbo rí mi tọ̀ ọ́ wá o, túṣe. Mo gbáyé mi tọ̀ ọ́ wá o, túṣe. Ó ní túṣe o, túṣe. Túṣe o, túṣe. Gbogbo rí mi tọ̀ ọ́ wá o, túṣe. Ẹlẹ́dàá mi, mo gbáyé mi tọ̀. Ó yá, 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 ó yá, sọ fún Jésù. Túṣe o, túṣe.
Wá o, ìṣe. Mo gbórí mi tọ̀ wá o, ìṣe. Mo gbáyé mi tọ̀ wá o, orí ọmọ mi, ìṣe. Ayé mi, ìṣe. Ilé mi, ìṣe. Ìṣe. Óyá óyá, ìṣe ní gbogbo ọ̀nà. Ìṣe ní gbogbo ọ̀nà. Ìṣe ní gbogbo ọ̀nà. Ìṣe ní gbogbo ọ̀nà. Ìṣe. Óyá óyá, ìṣe ní gbogbo ọ̀nà. Ìṣe. Ọlọ́run, ìṣe. Ẹlẹ́dàá mi, ìṣe. Ìṣe ní gbogbo ọ̀nà. Ìṣe. Kábíyèsí ńlá, Ọlọ́run mi o, agbára mi, ìṣe. Óyá óyá, ìṣe. Ọlọ́run mi o, ìṣe ní gbogbo ọ̀nà. Olúwa lọ́run sẹ́yìn, óyá kó tún ṣe, óyá kó tún ṣe, ṣe. Ẹ pé orúkọ Jésù. Olúwa torí mi ṣe, Olúwa tú ayé mi ṣe, Ọlọ́run tú ayé mi ṣiṣẹ́. Ọdún yìí tó ń lọ, Olúwa tú orí mi ṣe. Ẹ pe orúkọ Ọlọ́run, tú àtúnṣe ayé mi lónìí. Ẹ pe orúkọ Jésù, gbogbo ènìyàn. Ẹ sọ fún Jésù, Olúwa ṣàtúnṣe ayé mi lónìí. I want you to begin to lift your voice and say, Father, Ọlọ́run tó pọ̀ nípa àtẹgbára, Olúwa ṣàtúnṣe iṣẹ́ mi lónìí. Ẹ pe orúkọ Jésù sẹ́ kàdáyà màkúso tó yàbá kèrí àmàkúso dórí mi kú sèǹtẹ̀lẹ́wọ̀. Ẹ pe orúkọ Jésù, Olúwa torí mi ṣe. Ìwọ Ọlọ́run tí máa ń tú ayé ẹni ṣe, torí mi ṣe. Ìwọ Ọlọ́run tí máa ń tú ọ̀nà ẹni ṣe, tú ọ̀nà mi ṣe. Ìwọ Ọlọ́run tí máa ń tú ayé ẹni ṣe, tú ayé mi ṣe. Ẹ pe orúkọ Jésù. Kàdóyà makusakula bàrẹ̀ kàdími kúndàlíà ń sakúdàbàrà. Ẹ pe orúkọ Jésù, gbogbo èèyàn. Ẹ sọ fún Ọlọ́run alààyè, Ọlọ́run tí máa ń torí ẹni ṣe, Ọlọ́run tí máa ń tú ayé ẹni ṣe, Ọlọ́run tí máa ń tú ìgbà ẹni ṣe, ó yá, tú ayé mi ṣe lónìí. Ó yá, ó yá, màmá lánàá, ó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tí máa ń torí ẹni ṣe, Ọlọ́run tí máa ń tú ayé ẹni ṣe, ẹ sọ dàdúà. Ọlọ́run tí máa ń tú orí ẹni ṣe, Ọlọ́run tí máa ń tú ayé ẹni ṣe, ẹ pé Jésù mi tẹ wà ní o. Bàbá ando yàrá kú sàtà yàrá pé kí Ọlọ́run yìí kó tú orí rẹ ṣe tọmọtọmọ, pé kí Ọlọ́run yìí kó tú ayé rẹ ṣe tọmọtọkọtọkọ. Olúwa torí mi ṣe, Olúwa tú ayé mi ṣe, Olúwa tú orí mi ṣe, Olúwa tú ayé mi ṣe. Ojú ò gbọdọ̀ tì mí, ojú ò gbọdọ̀ tì mí. Ẹ sọ dàdúà. Ayé ò gbọdọ̀ yọ̀ mí o. Ní orúkọ Jésù, ẹ pé Jésù mi tẹ wá. Olúwa torí mi ṣe, mú ẹ̀gàn ayé mi kúrò. Can you lift your voice and pray? Olúwa tú orí mi ṣe, mú ìbànújẹ́ ayé mi kúrò. Can we lift our voice before the Lord? Pé kí Ọlọ́run kó torí rẹ ṣe. Kàdóyà màkúso toríà. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa torí mi ṣe, mú ìbànújẹ́ ayé mi kúrò. Can we lift our voice before him? Làkóyà màkúṣe kéré àwà kèrè màkóso tó lè mẹkẹlẹ wọ. Orúkọ Jésù, Olúwa tú ayé mi ṣe, Olúwa mú ìbànújẹ́ ayé mi kúrò. Can you lift your voice to God? Mashem torí àmàkàndà yàrá makori makuso torí àbá. Orúkọ Jésù, Olúwa tún ìrìn àjò ayé mi ṣe. Orúkọ Jésù, tún ìrìn àjò ayé ọmọ mi ṣe. Ẹ pé orúkọ Jésù, tún ọ̀nà mi ṣe. Olúwa tún ilé mi ṣe. Olúwa tún ayé mi ṣe. Ẹ pé Jésù mi tẹ wà. Olúwa tún ọ̀nà mi ṣe. Àtúnṣe ńlá ni mò ń fẹ́ o. I want a change, oh God. I want a change in my life. I want a change in life of my children. Ẹ pé orúkọ Jésù. Bàbá mi, Olúwa torí mi ṣe. Ní orúkọ Jésù, Olúwa tún ọ̀nà mi ṣe. Gbogbo èèyàn gbàdúà. Ẹ pé Jésù mi tẹ wà. Ó yá, ó yá wá. Mò ń fẹ́ àtúnṣe ńlá lónìí. Làkórí àmàsótòlì mẹkẹlẹ́bò làkórí àmàkúṣekélewa. Ẹ pé orúkọ Jésù. Olúwa Ọlọ́run alààyè, mò ń fẹ́ àtúnṣe ńlá nínú ayé mi. Ìdáná náà kó sòtòlẹ́wà rapato kele mẹṣẹkẹlẹ́bò. Orúkọ Jésù, Olúwa, mò ń fẹ́ àtúnṣe nínú ayé mi. Somebody pray.
Lè kò ṣe nítorí mẹ́kẹ́ndẹ̀lẹ̀ o. Ọmọlọ́run lánàá ó gbàdúrà. Làkàdórí àmà sùn torí rẹ̀ orúkọ Jésù. Rapatori àmà ṣe ń kéré o. Orúkọ Jésù. Olúwa, tú orí mi ṣe. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa, tú ayé mi ṣe. Olúwa, tú ọ̀nà mi ṣe. Orúkọ Jésù sẹ́. Ọlọ́run, tú orí mi ṣe o. Orúkọ Jésù. Kàdéèlì àlàmà ṣíndòlẹ́wọ̀. Sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó tú orí rẹ ṣe lónìí. Olúwa, tú ayé mi ṣe. Orúkọ Jésù. Olúwa, tú ọ̀nà mi ṣe. Orúkọ Jésù. My Lord and my God, torí mi ṣe, tó ilé mi ṣe. Orúkọ Jésù sẹ́. Olúwa, tú ọ̀nà mi ṣe, tú ilé mi ṣe. Orúkọ Jésù, kó tú ṣe. Ó dán kí ogun ọ̀run kó torí rẹ ṣe o. Ó dán kí ogun ọ̀run kó tó ayé rẹ ṣe. Ẹ sọ fún Ọlọ́run, ayé mi ìfẹ́ àtúnṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, ẹ sọ fún Jésù gbogbo tí ò jẹ́ kí ayọ̀ mi kún, gbogbo tó ń bà mí. Till the time when people are celebrating, ọ̀pọ̀lọpọ̀ bọ́n ṣe ń celebrate tó, inú ẹ̀ ò dùn. Gbogbo tí ò jẹ́ kí ayọ̀ mi kún, gbogbo ipò tí mo wà tí ò jẹ́ kí n láyọ̀, ah, ká kí n báyìí mo kí n báyìí ṣẹlẹ̀ nínú ayé mi. If I have this, if this has happened in my life, inú mi máa dùn ní. Ṣùgbọ́n kò jẹ́ wá, kò tí wàá happen báyìí. Ẹ pé orúkọ Jésù, gbogbo tí ò jẹ́ kí ayọ̀ mi kún nínú ayé mi, Olúwa mú kúrò. Olúwa mú gbogbo gbòǹgbò kó gbogbo gbòǹgbò kóró, Olúwa mú kúrò nínú ayé mi. Every root of bitterness in my life, Olúwa mú kúrò. Ẹ pé Jésù mi tẹ wá sẹ́. Gbogbo gbòǹgbò ìkorò nínú ayé mi, ẹ sọ fún Ọlọ́run alààyè, Olúwa mú kúrò. Ẹ mú ìbànújẹ́ ayé mi kúrò. Ẹ mú ìbànújẹ́ ilé mi kúrò. Ẹ mú gbogbo gbòǹgbò ìkorò kúrò nínú ayé mi. Ẹ sọ fún Ọlọ́run, Jésù, mú ìbànújẹ́ yìí kúrò nínú ayé mi. Gbogbo tó jẹ́ kí ayọ̀ mi kún lórí ọmọ mi, that thing that not allow your joy to be full, gbogbo tó jẹ́ kí ayọ̀ mi pọ̀ sí ẹ o ní Olúwa mú kúrò. Ó yẹ sọ́dàdúà orúkọ Jésù. Láàárọ̀ yìí ni bàbá, láàárọ̀ yìí kò ṣẹ́gun gbogbo gbòǹgbò ìkorò tí ò jẹ́ kí inú mi dùn, gbogbo tó jẹ́ kí ayọ̀ mi kún lórí ọmọ mi. Ọmọ Ọlọ́run lanu gbàdúrà. Ẹ pé kẹ́kẹ́ pé Jésù mi tẹ́ wa. Olúwa mú kúrò gbogbo gbòǹgbò ìkorò nínú ayé mi. Olúwa mú kúrò. Can we lift our voice and begin to pray before the Lord? Pé kí ẹlẹ́dàá kó mú gbogbo gbòǹgbò ìkorò kúrò nínú ayé rẹ, pé kó mú kúrò nínú ayé ọmọ rẹ gbogbo. Ẹ pé orúkọ Jésù. Olúwa Ọlọ́run alààyè, Olúwa mú kúrò. Làkàlàbà kàsàkàlàbà làkàlàbà kòsókòlàbà làkàlàbà ṣekelebogẹbọ lẹ́kẹ̀tórí mẹ́ ṣekelebọ. Ẹ pé orúkọ Jésù. Gbogbo gbòǹgbò korò, Ọlọ́run mú kúrò nínú ayé mi. Gbogbo gbòǹgbò korò, Ọlọ́run mú kúrò lórí iṣẹ́ mi. Ẹ pé orúkọ Jésù. Gbogbo korò nínú ayé mi, Olúwa mú kúrò. Gbogbo gbòǹgbò korò lórí ilé mi, Olúwa mú kúrò. Ẹ pé Jésù mi tẹ́ wá. Olúwa mú kúrò. Olúwa mú ìbànújẹ́ ayé mi kúrò. Ẹ pé orúkọ Jésù sẹ́. Làkàyà màsótò yàrá. Somebody pray that prayer. Pé kó mú kúrò nínú ayé rẹ ohun tó jẹ́ kí inú rẹ dùn, ohun tó jẹ́ kí ayọ̀ yẹn pọ̀ sí. Ní orúkọ Jésù, ask the Lord to take it away in the name of Jesus. Olúwa mú kúrò nínú ayé mi gbogbo gbòǹgbò ìkorò ní orúkọ Jésù. Gbogbo gbòǹgbò ìkorò ní orúkọ Jésù. Gbogbo gbòǹgbò ìkorò ní orúkọ Jésù. Olúwa mú kúrò nínú ayé mi. Olúwa mú kúrò lórí iṣẹ́ mi. Olúwa mú kúrò lọ́nà mi gbogbo. Ẹ pé Jésù sẹ́ńbi tẹ́ wà. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára, Olúwa mú gbogbo ìkorò kúrò nínú ayé mi nínú ọdún yìí. Gbogbo tó jẹ́ kí ayọ̀ mi kún, gbogbo tó jẹ́ kí ayọ̀ mi pọ̀ sí, ní orúkọ Jésù, Olúwa mú kúrò. Ohun tó ń díre lọ́wọ́ nínú ayé mi, ohun tó jẹ́ bí ìdènà ní ọ̀nà mi gbogbo, ní orúkọ Jésù, Olúwa mú kúrò. Gbogbo tó jẹ́ kí n rí ọwọ́ rẹ, ah, làkàyàbà, gbogbo tó jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Ẹ pe orúkọ Jésù, gbogbo èèyàn, láàárọ̀ yìí bàbá, Olúwa yanjú ẹ̀. Láàárọ̀ yìí bàbá, Olúwa yanjú ẹ̀. Láàárọ̀ yìí bàbá, Olúwa yanjú ẹ̀. Ẹ pe Jésù pé láàárọ̀ yìí ni pé kí ogun ọ̀run yanjú ẹ̀, pé láàárọ̀ yìí ni pé kí ogun ọ̀run fi òpin sí ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Gbogbo gbòǹgbò ìkorò ní orúkọ Jésù, gbogbo tó ń bà mí láyọ̀ jẹ́, gbogbo tó jẹ́ kó ṣe ohun tó fẹ́ ṣe, ohun tó ń di ọ lọ́wọ́, that don't allow you to do what you want to do, mo ní gbogbo tó jẹ́ kó dára rere ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Àní ṣe ìyanu nínú ayé mi.
Ẹ ò ìyà yìí tó, ìyà yìí tó, ìyà yìí tó Jésù kò bá mi lára mu. Only can two work together except they agree? Begin to disagree with failure of your life. Ẹ̀gàn yìí tó, bàbá mi, ẹ̀gàn yìí tó. Ẹ̀gàn yìí tó Jésù kò bá mi lára mu. Ó yá, ìyà yìí tó, ìyà yìí tó, ìyà yìí tó Jésù ó bá mi lára mu. Ìyà nínú ayé rẹ kó dópin. Nínú ayé ọmọ rẹ kó dópin. Ní gbogbo ọ̀nà rẹ kọ́lọ́run kó fòpin ṣiṣẹ́. Óyá óyá. Ẹ̀gàn yìí tó, ẹ̀gàn yìí tó, ẹ̀gàn yìí tó Jésù kò bá mi lára mu. Óyá, ìyà yìí tó, ìyà yìí tó, ìyà yìí tó Jésù kò bá mi lára mu. Òṣì tó, òṣì tó, òṣì tó Jésù kò bá mi lára mu. Bàbá mi ò, ìyà yìí tó, ìyà yìí tó, ìyà yìí tó Jésù kò bá mi lára mu. Ẹ̀gàn yìí tó, ẹ̀gàn yìí tó, ẹ̀gàn yìí tó Jésù kò bá mi lára mu. Ẹ pọ̀, Olúwa fi òpin sí ìyà ayé mi. Olúwa fi òpin sí ẹ̀gàn ayé mi. Ìwọ ẹ̀gàn yìí, ìwọ ìyà yìí, ìwọ ìbànújẹ́ yìí nínú ayé mi látòní lọ, dópin. Lẹ́kẹ̀ẹ́ pé Jésù, Olúwa, ìyà yìí tó, Olúwa, ẹ̀gàn yìí tó nínú ayé mi, nínú ayé ọmọ mi. Ìwọ ayé mi yóò gbọdọ̀ jìyà mọ́. Ojú mi ò gbọdọ̀ rẹ́kún mọ́ o. Ẹ pe orúkọ Jésù sẹ́. Olúwa, jẹ́ kí ìyà yìí dópin nínú ayé mi. Ọba tó mú ìyà dópin nínú ayé Jábèsì, ìyà yìí tó nínú ayé mi o. Àìrọ́kọ yìí tó nínú ayé mi o. Àìrọ́mọbí yìí tó nínú ayé mi o. Òṣì tó nínú ayé mi o. Mo fẹ́ kó o gbàdúrà ní. Ọwọ́kọ́wọ́ yìí tó nínú ayé mi o. Ọwọ́ ogun yìí tó nínú ayé mi o. Ọwọ́ ìbànújẹ́ yìí tó nínú ayé mi o. Ọwọ́ ìfàsẹ́yìn yìí tó nínú ayé mi o. Ẹ pe orúkọ Jésù, gbogbo ènìyàn. Ẹ pè é dáadáa. A kàdáyà kàdágàbà kò sóńtòlì mèkèlègèlè sòtórí mèkórì àbàkàtà yìí. Ẹ pe Jésù mẹtẹ wà ní. Olú Ọlọ́run alààyè, ìyà yìí tó nínú ayé mi, kò bá ayé mi lára mu pé kí ayé mi tún jìyà ní orúkọ ọmọ mi tó mọ̀ṣì, kí ìyà tó dìran. Ẹ sọ fún Ọlọ́run alààyè, Olúwa, ìyà yìí tó nú ayé mi. Olúwa, mú ẹ̀gàn yìí kúrò nú ayé mi. Ṣùgbọ́n kan ń bẹ láyé mi, èmi kò fẹ́ mọ́ látòní lọ. Ọba tó wo ṣùgbọ́n Jábèsì, ó ṣùgbọ́n ayé mi. Orúkọ Jésù. Ṣùgbọ́n kan ń bẹ láyé mi, èmi kò fẹ́ mọ́ látòní lọ. Ọba tó wo ṣùgbọ́n Jábèsì, ó ṣùgbọ́n ayé mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mú ìyà yìí dópin nínú ayé mi. Olúwa, mú ẹ̀gàn yìí dópin lórí iṣẹ́ mi. Ìyà yìí tó nínú ayé mi, bàbá. Ẹ pé Jésù sẹ́. Lòkárí àmàkù ṣàkóríàwá. Ọmọ Ọlọ́run, lánàá ó gbàdúrà. Kòrí àmàkù ṣèkéríàmà kèlíà ní kòrí màsúndòlébò. Ọlọ́run, ìyà yìí tó nínú ayé mi. Ọlọ́run, mi fẹ́ ẹ̀gàn nínú ayé mi. Ọlọ́run, mi fẹ́ òṣì nínú ayé mi. Ọlọ́run, mi fẹ́ ìtìjú nínú ayé mi. Ọlọ́run, mi fẹ́ ẹkún nínú ayé mi. Ẹ pe orúkọ Jésù nínú ayé mi yìí. Olúwa, mi fẹ́ ìyà mọ́ lórí ilé mi yìí. Olúwa, mi fẹ́ ẹ̀gàn mọ́ lórí ayé ọmọ mi yìí. Ẹ pe Jésù mi tẹ́ wá. Ìyà yìí tó Olódùmarè, ẹ̀gàn yìí tó Olódùmarè, òṣì yìí tó Olódùmarè nínú ayé mi. Ẹ pè é. Kàdáyà kàdáyàwá ṣèkélé mèkèlébò. Orúkọ Jésù. Olúwa, mú ìyà yìí dópin nínú ayé mi. Ìyà ò gbúdọ̀ dìran mọ́ o. Ayé mi ò gbúdọ̀ jìyà. Mi ò gbúdọ̀ mẹ́kún. Ojú ò gbúdọ̀ tì mí.
Ẹ mú ìyà yìí dópin. Làkàlì àmàsóńtò yàrá kèrè àmàkúso tó lè gẹ̀lẹ́ bọ̀. Orúkọ Jésù. Rìkàtórí àmàsóńtò lè bọ̀. Orúkọ Jésù dára. Olúwa, dá ìyà yìí dúró nínú ayé mi. Olúwa, dá ìyà dúró lórí iṣẹ́ mi. Olúwa, dá ìyà yìí dúró nínú ayé ọmọ mi. Ẹ pé Jésù sẹ́. Olúwa, mú ìyà yìí kúrò. Olúwa, mú ìyà yìí kúrò. Olúwa, mú ìyà yìí kúrò. Olúwa, mú ẹ̀gàn yìí kúrò. Olúwa, mú òṣì kúrò. Olúwa, mú ìtìjú kúrò nínú ayé mi ni, nínú ayé ọmọ mi ni, lórí iṣẹ́ mi ni, lórí ọ̀nà mi ni, nínú ilé mi ni. Ẹ pe orúkọ Jésù. Ìyà yìí tó gẹ́, bàbá. Sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó mú ìyà kúrò nínú ayé rẹ̀ ní orúkọ Jésù. Pé kí Ọlọ́run kó mú òṣì kúrò nínú ayé rẹ̀ ní orúkọ Jésù. Làkàtàkàtàkàbà lékétékétékélébọ̀ makosokotokaba làkàtẹ́lẹ́mẹsẹ̀kẹlẹ́bọ̀. Olúwa, mú ìyà kúrò. Mo ké pè ọ́, mo ké pè ọ́, mo ké pè ọ́, mo ké pè ọ́. Orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo májẹ̀mú kí májẹ̀mú, every covenant, gbogbo májẹ̀mú ìyà. Ẹlòmíì wọn ní wọn lórí tó máa jòkó kò ní sáà májẹ̀kú, ṣùgbọ́n Ọlọ́run lè kọ ìkó ìyà kúrò nínú ayé tiẹ̀. Ọlọ́run lè kọ ìyà nínú ayé ẹni pé tó ayé máa jẹ. Bẹ́ẹ̀ ni ìdí tí èèyàn fi ń gbàdúrà ní pé kí Ọlọ́run kó yí padà. Gbogbo májẹ̀mú ìyà lórí ayé mi, gbogbo májẹ̀mú ẹkún àti májẹ̀mú ìbànújẹ́ ní ìrìn àjò ayé mi yìí, ó yẹ pòórá, ẹ sọ agbára nù. Ó yẹ orúkọ Jésù. Olúwa, mú májẹ̀mú ìyà kúrò nínú ayé mi. Ọlọ́run lánàá, ó gbàdúrà. Olúwa, mú májẹ̀mú ìyà kúrò nínú ayé mi. Májẹ̀mú ẹkún, Olúwa, mú kúrò nínú ayé mi. Ẹ sọ fún Ọlọ́run, mi gbọ́dọ̀ jìyà mọ́, ojú ò gbọ́dọ̀ tì mí mọ́. Somebody pray that prayer. Ayé mi ò gbọ́dọ̀ jìyà mọ́. Ẹ sọ dàdúà. Ojú ò gbọ́dọ̀ tì ayé mi mọ́. Ẹ kú orúkọ Jésù. Ayé mi ò gbọ́dọ̀ jìyà mọ́. Ojú ò gbọ́dọ̀ tì ayé mi mọ́. Ẹ kú orúkọ Jésù. Ayé mi ò gbọ́dọ̀ jìyà mọ́. Ojú ò gbọ́dọ̀ tì ayé mi mọ́. Mi ò gbọ́dọ̀ sunkún mọ́ o. Ní orúkọ Jésù, mi ò gbọ́dọ̀ fìbànújẹ́ ló gbà mọ́. Ó yá, ó yá, ó yá, ó yá. Àkàtàyàkàyà lékétékélébò kaba lékétélébò masototokelebo maseteteteke ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Ojú ò gbọ́dọ̀ tí ayé mi mọ́. Mo kò torí mi ṣe tèkìyà màkórì mi kéṣìkìtì. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa, Olúwa o, orúkọ Jésù kó ṣàánú fún ọ, pé kí Jésù kó ṣàánú fún ọ, pé kó ṣàánú fún ọ, pé Olúwa, mú ìyà yìí kúrò nínú ayé mi. Olúwa Ọlọ́run mi ò, orúkọ Jésù máa tẹ́kẹ̀tẹ̀kẹ̀tẹ̀kẹ̀ bọ̀, pé kó mú ìyà kúrò nínú ayé ẹ̀. Ayé gbogbo agbára fayé ẹni jìyà, gbogbo ipá, gbogbo every situation of life that I find myself, ètí mú ayé ẹni jìyà, tí mú ayé ẹni sunkún, Olúwa parẹ́. Máa ṣe tètètètètèkẹtẹlẹ́bọ̀ máa ṣe kẹtẹlẹ́bọ̀ kàkà máa ṣe kẹtẹkẹtẹkẹ bọ̀. Ó dọ̀ kó ṣàánú fún ọ, ṣàánú ayé mi, bàbá. Gbogbo agbára mú ayé ẹni jìyà, every situation of life, every circumstances of life that I find myself, ní orúkọ Jésù, tí mú mi jìyà, ní orúkọ Jésù, màtótòtòtòlìàrà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ìyà ò yẹ mí, Olúwa, ẹ̀gàn ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá o, bàbá. Ìyà ò yẹ mí o, mo ti dọ́mọ ìgbàlà. Ó yá, ó yá. Ìyà ò yẹ mí, ìyà ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá o. Ó yá, ó yá. Ìyà ò yẹ mí o, mo ti dọ́mọ ìgbàlà. Ó ṣàánú ayé rẹ̀ ní sọ, ó ṣàánú ayé ọmọ rẹ̀ ní ó ṣàánú gbogbo ọ̀nà ayé rẹ̀ ní sọ. Kábíyèsí, ìyà ò yẹ mí, ìyà ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá o. Óyá, óyá. Ìyà ò yẹ mí o, mo ti dọ́mọ ìgbàlà. Óyá, óyá. Ìyà ò yẹ mí, ìyà ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá o. Ìyà ò yẹ mí o, mo ti dọ́mọ ìgbàlà. Mo ti dọ́mọ ìgbàlà sá, mo ti dọ́mọ.
Lórí ọmọ, ó ti dọ́mọ ìgbàlà. Ọlọ́run kò ràn lọ́wọ́, ó ti dọ́mọ ìgbàlà. Ẹ pé orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Olúwa, mú ìyà yìí kúrò láyé mi. O ò gbọ́dọ̀ tún fi ìyà ṣọdún mọ́. O ò gbọ́dọ̀ tún fi ìbànújẹ́ ló gbà mọ́. Ẹ pé orúkọ Jésù. Olúwa, mú ìyà yìí kúrò láyé mi. Ẹ mú ẹ̀gàn yìí kúrò láyé mi. Kò gbọ́dọ̀ tún bẹ́ẹ̀ lò gbà mọ́. Ẹ ogun adúró tẹ ayé ẹni, ẹ parẹ́ lónìí. Ẹ sọ fún Ọlọ́run. Ogun adúró ti ayé ẹni, ẹ parẹ́ lónìí. Ogun adúró ti ayé ẹni, ẹ tó dúró ti ọ yẹn, ní orúkọ ogun adúró ti ayé ẹni, ẹ parẹ́ lónìí. Ìwọ ayé mi ò gbọ́dọ̀ jìyà mọ́. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ayé mi ò gbọ́dọ̀ mọ̀ṣì mọ́. Ò gbọ́dọ̀ mẹ̀gàn mọ́ lórí ọmọ o. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ayé mi ò gbọ́dọ̀ jìyà mọ́. Ìwọ ogun adó ti ayé ẹni, ẹ pòórá lónìí. Ẹ sọ fún Jésù. Ogun tó máa ń dó ti ayé ẹni, tó máa ń dó ti ayé ẹni gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n, pé kó o fò, kó o nìṣó, pé kò sí nǹkan tó lè ṣẹlẹ̀, ẹ pòórá lónìí. Ní ayé mi ò gbọ́dọ̀ jìyà mọ́. Ní orúkọ Jésù, ayé mi ò gbọ́dọ̀ mọ̀ṣì mọ́. Mi ò gbọ́dọ̀ mẹ̀gàn mánú ayé mi. Ò bá gbàdúrà ní orúkọ Jésù. Mi ò gbọ́dọ̀ mọ̀ṣì mọ́. Olúwa, mú òṣì kúrò nínú ayé mi. Olúwa, mú ẹ̀gàn kúrò nínú ayé mi. Olúwa, mú ìbànújẹ́ kúrò nínú ayé mi. Olúwa, mú àṣetì kúrò nínú ayé mi. Àìrọ́wọ́yọ o, àìrólóore, àrálàánú ní ọba tó fẹ́ kó ju bó tó wà lọ, ní Olúwa, mú kúrò nínú ayé mi. Olúwa, mú ipò ẹkún kúrò nínú ilé mi. Ní orúkọ Jésù, ayé mi ò gbọdọ̀ jìyà mọ́. Ẹ ké pe Jésù. Omi gbọdọ̀ mọ òṣì mọ́. Ohun tá ń pè lóṣì kó jìnnà sílé mi. Ohun tá ń pè lóṣì kó jìnnà sáyé mi. Ohun tá ń pè lóṣì kó jìnnà sí ayé ọmọ mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa Ọlọ́run alààyè, mi gbọ́dọ̀ mọ òṣì mọ́. Ọmọ Ọlọ́run, lanu ó gbàdúrà. Olúwa Ọlọ́run alààyè, mi gbọ́dọ̀ mọ ẹ̀gàn mọ́. Ohun tó ń pè lẹ́gàn, ó yá, jìnnà nílé mi. Ohun tó ń pè ní ìbànújẹ́, ó yá, jìnnà nínú ilé mi. Ohun tó ń pè lóṣì, ó yá, jìnnà ní ọ̀nà mi. Olúwa, ayé mi ò gbọ́dọ̀ jìyà mọ́. Somebody pray. Ayé mi ò gbọ́dọ̀ mẹ́kún mọ́ o. Ìwà agbára ẹkún, ìwà agbára ẹkún kò lórí ayé àwọn èèyàn yìí ní orúkọ ogun adótayé ẹni. Àní gbàdúrà. Ogun adó tí a ó dúró, kó dúró báyìí, níbo ló fẹ́ lọ? Ẹ̀ńdà yàrá kó sàtólì yàrá lèkórè àmàkù ṣẹ̀tẹ̀yà. Gbogbo agbára dúró ti ṣẹ́ ẹni ìkàyà gàbà, gbogbo ohun adó ti ayé ẹni, ẹ pòórá. Ayi màkàí màsáyà orí àwítàkùndàyà ìndórí àmọ̀kú sàndóríà. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ogun adó ti ayé ẹni, ọmọlá ńlá ló gbàdúrà pé kí ogun ẹ ṣẹ́ lónìí. Olúwa, ṣẹ́ ogun ẹ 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 lónìí. Nínú ayé mi, nínú ayé àwọn èèyàn yìí, ní ọ̀nà àwọn gbogbo, lórí ọmọ, lórí iṣẹ́, ìwọ ogun adó ti ayé ẹni tó máa ń dúró tí èèyàn gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n, ìwọ agbára adó ti ayé ẹni, ayé màkáyàdà, ẹsẹ̀ lónìí. Ẹ wọlé lọ, ẹ wọlé lọ, ẹ wọlé lọ, ẹ wọlé lọ, ẹ wọlé lọ lórí ọ̀nà mi gbogbo. Ẹ wọlé lọ lórí ayé mi gbogbo. Ẹ wọlé lọ. Ìwọ agbára adó ti ayé ẹni, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Àyàbá orí masaya, orí masaya, ilime kori masaya, aile kuri masaya, aile kuri masaya, maile kori masaya. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan gbàdúrà. Gbogbo tí ayé fi kàn mí, bẹ́ẹ̀ pé wọ́n fi bàtà nà ẹ́. Lóòótọ́, bàtà yẹn kékeré, wọ́n máa fi bàtà nà yàn. Ẹ̀yìn bá ṣẹ̀ ẹni tó bá wà lára náà ni. Ṣùgbọ́n ẹni mò ń bá ẹ sọ̀rọ̀, bàtà tó fi nà ẹ́, ó ṣe bàtà lásán. Lóòótọ́, bàtà ó dàbí bàtà ni, ṣùgbọ́n kí ayé ẹni má gbèrí ni. Mo bẹ́ẹ̀ nìkan wí ni o, wọ́n fi bàtà nà ọ́. Mo sọ kọ́ lákọ̀ọ́kọ́ pé kò sẹ́ni tó wọ́n fi bàtà nà rí, ṣùgbọ́n nǹkan yàtọ̀ sí kan. Ohun tí agbára wà ń bẹ̀ tẹ́ pé òun náà ó bá fi bàtà nà ọmọ kékeré, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sí pé èèwọ̀ kan bá kan nìkan. Ohun tó wà ńlẹ̀ ni, ṣùgbọ́n ohun tó wà ńlẹ̀ tó fi nǹkan kún, ìyàtọ̀ bẹ̀ nìyẹn. Gbogbo agbára tó ní kó má jẹ èèyàn, pé ẹni lẹ̀lẹ̀ ni ó. Gbogbo agbára tó ní kó má jẹ èèyàn, Mo ń bẹ́ wí ni o, wọ́n tó fi bàtà nà yẹn. Gbogbo agbára tó ní kó má jẹ́ èèyàn pé ẹni ìlẹ́lẹ̀ ni ọ́, lórúkọ Jésù, agbára yẹn parẹ́ lónìí. Ṣàmì ó bá ṣàmì dáadáa. Gbogbo agbára kágbá kó má jẹ́ èèyàn, gbogbo agbára sọ ayé ẹni dẹni lẹ́lẹ̀, gbogbo ohun aṣọ ayé ẹni lẹ́lẹ̀, gbogbo ipá aṣọ ayé ẹni dẹni lẹ́lẹ̀, lórúkọ Jésù, agbára náà kò ṣẹ́ lónìí. Ogun yẹn kó ṣẹ́nu ayé ẹ, ogun yẹn kó ṣẹ́nu ayé ọmọ rẹ, ogun yẹn kó ṣẹ́nu ọ̀nà rẹ, ogun yẹn kó ṣẹ́ lórí ọkọ ẹ. Ó yá, dìde lọ jẹ́ èèyàn. Àṣẹ Olúwa ni ní orúkọ Jésù. Mo pa ni láàárọ̀ yìí nípa agbára ọ̀rọ̀ rẹ̀. Ó yá, dìde ńlẹ̀ lọ jẹ́ èèyàn. Ayé rẹ̀ kó dìde kó gbéra sọ. Ògo rẹ̀ kó dìde kó gbéra sọ. Ayé ọmọ rẹ̀ kó dìde kó gbéra sọ. Ilé rẹ̀ kó dìde kó gbéra sọ. Ọ̀nà rẹ̀ gbogbo kó dìde kó gbéra sọ. O ò ní banújẹ́ mọ́. O ò ní rákòrò mọ́. O ò ń ṣe ní ẹlẹ́ẹ̀mọ́ o. Ó dẹni ìṣelógo. Ó dẹni ìṣerere. Ó di alábùkún fún ní orúkọ orọ́wọ́ yọ. Ìgbà ọ̀tún dé bọ̀. Ọwọ́ ọ̀tún Ọlọ́run kàn ọ́. Oore bẹ̀rẹ̀ nú ayé ẹ̀. Ojú tí ọ̀tá lé o. Ojú tí ọ̀tá òde. Gbogbo ohunkóhun di asán. Gbogbo májẹ̀mú òkùnkùn wọlẹ̀ lórí ayé rẹ ní orúkọ Jésù. Ìgbà ọ̀tún wọlé wá. Ohun ayọ̀ ṣẹlẹ̀. Ohun tó retí farahàn. Ohun tó dúró dè lórúkọ Jésù, ó wá kíákíá. Ibi tó fẹ́ lọ láyé, ọ̀run mú ọ débẹ̀. Ó kọjá bẹ̀. Olúwa fi ìyanu fún ọ ní orúkọ Jésù. Olúwa fi ìyanu fún ọ̀nà rẹ ní orúkọ Jésù. Ayé gbóhùn rẹ. Ó kàyí ní mọ́sòdì yàrá. Ayé gbóhùn rẹ ní orúkọ Jésù. Ayé gbóhùn rẹ. Iṣẹ́ rẹ gbàgbára, kò ní dìṣẹ́ lórúkọ Jésù. Ìyà kú ònú ayé ẹ. Májẹ̀mú ìyà ó dópin. Májẹ̀mú ẹkún ó parẹ́. Májẹ̀mú ọ̀fọ̀ ó parẹ́. Májẹ̀mú ìbànújẹ́ ó di asán nínú ayé yín lónìí. Ọwọ́ ọ̀tún Ọlọ́run kàn yín. Ọwọ́ agbára Ọlọ́run dé báyé ní orúkọ Jésù. Ní orúkọ Jésù, ẹfun rẹ ló gbà, ò ní jìyà mọ́. Ìka yàbá sàdó yàgàbà lèké yàbàgàbà ṣèké yìgìdì lórúkọ Jésù, ẹ ní jìyà mọ́ lórúkọ Jésù. Ìyà dópin, ìyà dópin. Mi gbọ́, ìyà dópin. Mo ní mi gbọ́, ìyà dópin. Ẹ̀gàn rẹ parẹ́ o. Ẹ òṣì rẹ dópin látòní lọ. Ọwọ́ kọ́wọ́ kò nu ayé ẹ. Ọwọ́ ìbànújẹ́ kù, ó fa ayé ẹ lẹ̀, ó fi ọ̀nà rẹ lẹ̀. Ọwọ́ ìbànújẹ́ kù, ìjò ìtura rọ̀ sáyé ẹ. O ní ìtura, o ní ìsinmi. Làálàá rẹ dópin ní orúkọ Jésù. No more struggle, no more struggle, no more disappointment, no more weeping, no more crying ní orúkọ Jésù. Oore dé bá ọ. Ayi makali masaida látòlọ lórúkọ bẹ̀sí rí ọwọ́ Ọlọ́run. Ṣàmì dáadáa. Látòlọ lórúkọ Jésù, bẹ̀sí rí agbára rẹ̀ ní orúkọ Jésù. Látòlọ, bẹ̀sí rí ọwọ́ Ọlọ́run ní orúkọ Jésù. Látòlọ, bẹ̀sí rí agbára rẹ̀. Látòní lọ, ní àtòní lọ, ní orúkọ Jésù ti Násárẹ́tì, bẹ̀rẹ̀ sí rí ọwọ́ Ọlọ́run. Látòní lọ, bẹ̀rẹ̀ sí rí agbára rẹ̀. Látòní lọ, bẹ̀rẹ̀ sí rí ọwọ́ Ọlọ́run, ọwọ́ Ọlọ́run fún rere, ọwọ́ Ọlọ́run fún ògo, ọwọ́ Ọlọ́run tó kó bẹ̀rẹ̀ sí bu ayé ẹ láṣìírí, kó bẹ̀rẹ̀ sí bu ayé ọmọ ẹ láṣìírí. Ọwọ́ ìfọ̀kànbalẹ̀, ọwọ́ ìtura, ọwọ́ ìtùnú, ọwọ́ agbára ní orúkọ Jésù, ọwọ́ ògo ní orúkọ tí mú ìbànújẹ́ dópin, tí mú ẹkún parẹ́. Ọwọ́ yìí ní orúkọ Jésù, bẹ̀rẹ̀ sí rí, bẹ̀rẹ̀ sí rí, bẹ̀rẹ̀ sí rí. Ò ní banújẹ́ mọ́, ò ní banújẹ́ mọ́. Mo ní ò ní banújẹ́ mọ́, ò ní rẹ́kún mọ́ lórúkọ Jésù. Ẹkún rẹ dópin o, ẹkún rẹ dópin, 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 ẹkún rẹ dópin. Ilé rẹ gbáre, ilé rẹ gbáre, ayọ̀ rẹ pọ̀ sí. Ohun tó lé tó ọwọ́ rẹ ò bá, ọ̀run gbé lé ọ lọ́wọ́. Làkàrí màsáìlà. Ohun tó wá tó ò tí ì rí, ọ̀run mú lé ọ lọ́wọ́ ní orúkọ Jésù. Ilẹ̀kùn àánú ṣí fún ọ, ilẹ̀kùn ògo ṣí fún ọ ní orúkọ Jésù. Àtìlẹ̀kùn bàjẹ́ nínú ayé rẹ ní orúkọ Jésù. Àtìlẹ̀kùn ọ̀fọ̀ ní orúkọ Jésù, ó jìnnà. Ẹ̀mí rẹ kó gùn, kó fàlàáfíà lò gbà ní orúkọ Jésù. Kó o máa ìtura, o ò ní jìyà mọ́. Mo ní kó o máa ìsinmi. Gbogbo ẹlòmíì làálàá ni, làálàá ló kàn ń ṣe.
Lórúkọ Jésù, Ọlọ́run gan sinmi. Ọlọ́run Ísírẹ́lì, Ọlọ́run tó dá ọ̀run ayé, Bíbélì pé ó sinmi. Àti ó dá kéèyàn sinmi. Ìdí tí Ọlọ́run sọ pé òkè ọjọ́ ìsinmi, he want you to rest. It's for your good. Ọlọ́run kan sọ pé ká sí òun lọ́jọ́ ìsinmi is okay, but the rest is for your good. Jesus said that it's for your good. Just to tó bá ṣe kó ṣe wàhálà, àkókò ìsinmi wà láyé. Ẹni tí ayé rẹ̀ ò bá ní àkókò ìsinmi, kò ń ṣe nǹkan gidi. Ẹ kó ti ṣiṣẹ́, ó yẹ kó jẹun ni. Ó ti kàwé, ó yẹ kó kíwèé, kó mú nǹkan jáde fún ọ ni. Tí èèyàn ò bá ní ìsinmi, kò ń ṣe nǹkan gidi. Kí èèyàn tó léde, ó yẹ kí ìsinmi débẹ̀ fún ọ ni. Kó tún débẹ̀, kó tún jámọ́ra ní àjámájámọ́. Bẹ́ẹ̀ ni, ó yẹ ká ayé ní ìsinmi ni. Ìgbà kan tó nínú ayé ọmọ, ó yẹ kó ní ìsinmi lórí ọmọ ni. Ó ti tọ́mọ láti ọmọ ṣo ìkókó, ó tún dàgbà tán, ó tún ń sá káàkiri jọ̀ọ́n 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 jọ̀ọ́n. Ó mọ̀ tó gẹ́ o. Mo pa ní àṣẹ nípa agbára àjíǹde, àkókò ìsinmi rẹ dé, ó yá wọnú ìsinmi rẹ lọ. Ní orúkọ ìsinmi àlàáfíà, ìsinmi ìbùkún, ìsinmi owó, lórúkọ Jésù, ìsinmi ìfọ̀kànbalẹ̀, nípa agbára àjíǹde o, ẹ wọnú ìsinmi yín lọ. Ní orúkọ Jésù, nípa agbára ọ̀dà àgùntàn, ọ̀run mú ọwọ́ bẹ̀. Gbogbo agbára tó ló ti, ẹ kú òlójú ọ̀nà. Gbogbo májẹ̀mú tó ló tì, ẹ fi ọ̀nà lẹ̀. Gbogbo ohun tó ló tì, àní orúkọ Jésù, ẹ kú òlójú ọ̀nà. Ẹ̀yin èèyàn yìí, ẹ wọnú ìsinmi lọ. Ẹ wọnú ìsinmi. Olúwa wọnú ìsinmi rẹ̀. Àfi tí Ọlọ́run ò bá wọnú ìsinmi tiẹ̀ lọ, ayé ìwọ náà ò ní wọ tiẹ̀. Lórúkọ Jésù, tó ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run sọ pé Olúwa sinmi. Ayé màkóríà nínú gbogbo wàhálà rẹ, ẹkún rẹ lónìí, ó yá wọnú ìsinmi. No more struggle, no more struggle. O ò ní struggle mọ́, o ò ní banújẹ́ mọ́, o ò ní rẹ́kún mọ́. Ẹkún jìnnà o, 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 ẹkún jìnnà o. Ó jìnnà ilé rẹ, ó jìnnà náà rẹ, ọ̀ǹda yabagaba. Ojú ò ní tì í. Ayọ̀ yín kó pọ̀ rẹpẹtẹ. Ilé ìtẹ́ gbà láàárọ̀ yìí, ọ̀run kó gbọ́. Let Jehovah God answer your prayers. Let Jehovah God listen to your cry. Eléyìí tẹ́ wí níwájú Olúwa láàárọ̀ yìí, ọ̀run kó gbọ́. Ní ọdún tó ń bọ̀ níwájú yìí, lórúkọ ẹ ṣe rere. Ní ìwòye ọdún tó ń bọ̀, lórúkọ ìgbà kó yí padà fún ọ fún rere. Mo pa ní àṣẹ. Remember, it's a season, it's a noted season, it's a season that has a mark, it's a day that have a unique day, and so you can know. So no matter what it is, you know what is happening, you know what happened to you last year, ohun tó ṣẹlẹ̀ last year, because the season is a season that has a mark in it. Mo wá pa ní àṣẹ nípa agbára ọ̀dà àgùntàn, nípa agbára ẹ̀jẹ̀ Jésù, ní ìwòye ọdún tó ń bọ̀, ipò rẹ̀ yí padà. Ó bẹ̀rẹ̀ látòní lọ, wọnú ìyanu rẹ lọ. Lórúkọ Jésù, ipò tó wà lónìí, ọ̀run gbé ọ lórí sókè. Eléyìí tó wà lónìí, nígbà tó máa fi dọdún tó ń bọ̀, lórúkọ Jésù, nípa agbára àjíǹde, ọ̀run gbé ọ lórí sókè. Ó bẹ̀ láti ìgbéga rẹ bẹ̀ láti sí lọ, àṣeyọrí rẹ bẹ̀ láti sí lọ. Gbogbo kò tó wà lónìí, ètò òmùnú rẹ dùn, ọ̀run mú ọ kó mbẹ. Ní ìwòye ọdún tó ń bọ̀, ò ní sínú ipò yẹn. Wàá wà nípò àlàáfíà, ipò ìbùkún ló wà, ipò ògo, ipò ṣerere. Ní orúkọ Jésù, ipò ìmúṣẹ àdúà. Ò ní lónú ibojì, ò ní lónú ẹkún. Ó ń lò yàkátàyà. Olúwa fi àmì rere sí ńdà yóò yàrá kú ṣèké yàrá ẹ, ìyanu rẹ ṣẹlẹ̀. Let heaven position you. Kó Olúwa kó darí yín síbi tí rí ayé yín. Gbogbo agbára mú ayé ẹni ṣìnà síbi rí ayé ẹni, ó parẹ́ lónìí. Gbogbo agbára tí máa ń mú ẹni ṣìnà síbi rí ayé ẹni, ọ̀tún ló wà, ó mú ọgbòsì, ọ̀kan ló wà, ó mú ẹgbẹ̀yìn. Gbogbo agbára mú ayé ẹni ṣìnà síbi rí ayé ẹni, agbára yẹn parẹ́ lónìí o. Ò ní ṣìnà mọ́, ò ní ṣìnà mọ́, ò ní ṣẹ̀ṣẹ̀ gbé mọ́. Ọmọ rẹ ò ní ṣìnà mọ́. Yóò dé bẹ̀, yóò dé bẹ̀, yóò rí mú, yóò rí gbà. Ògo yóò jẹ́ ti Olúwa, ìbùkún yóò sì jẹ́ tiẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi, Olúwa tó gbàlà. Àmín. Mi gbọ́, àmín. Mi gbọ́, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, praise the Lord. Ẹ ká sọ̀rọ̀ pé àdúrà wa bẹ̀rẹ̀ láti, you see, no, Friday, Saturday, Sunday. So àwẹ̀ wa bẹ̀rẹ̀ láti Friday, Saturday and Sunday. Àbí? Ṣàpè 3 days ni ká tó wọnú ọdún. But the last one yẹn ni no drink, no, you can get a drink. It depends. So I just know 3 days fasting before the end of the year. And ká mú yẹn kó bẹ̀. Mọ̀ pé àdúrà yóò gbà. And also there's a special prayer that we have for the church, which also by God's grace I'll probably extend to you, because ohun tó lọ́wọ́ kọ sọ fún mi ni pé kí ká fi iyọ̀ súre sílé fún ọdún tó ń bọ̀ yìí. Truly it was the church message, but also there's a church online also. So I will try to extend it to you and find a way out. But I know our fasting begins. So God will do great things in your life. Ọdún yìí yóò tù ọ́ lára o. Ó dẹni ayọ̀ láyé. Ọ̀tá fẹ́ kó kọ̀, ìlérí yóò ṣẹ mọ́ ọ lára o. Ọ̀tá fẹ́, ọ̀tá kọ̀, ìlérí Ọlọ́run yóò ṣẹ mọ́ ọ lára. Ìlérí ni pé orí ni ọ́, ò kì í ṣe ìrù. Ìlérí pé òun ó gba ilẹ̀ fún ọ, pé ibi tó bá tẹ̀, òun á fún ẹ ní ìní ni tọmọtọmọ. Ìlérí pé ẹ̀mí rẹ yóò gùn. Oh, thank you, my daddy. Ìlérí pé ayọ̀ rẹ yóò pọ̀ sí, pé ìbànújẹ́ yóò dópin nínú ayé rẹ. Ìlérí pé yóò nu omijé rẹ nù, yóò sì fi ayọ̀ fún ọkàn rẹ. Ìlérí yẹn yóò ṣẹ mọ́ ọ lára o. Ìlérí Ọlọ́run yóò ṣẹ mọ́ ọ lára. Yóò ṣẹ mọ́ ayé rẹ lára. Ó fi ìgbà ọ̀tun, ìgbà ọ̀tun, ó fi lo ayé. Ó wo ẹ̀yìn wò, ó dẹni ọlọ́pẹ́. Ọ̀pọ̀lọpọ̀ á wo ẹ̀yìn wò, á wo ayé àti bú ẹkún. Wàá wo ẹ̀yìn wò, wàá dúpẹ́ ni. Wàá wo ẹ̀yìn wò pé, "Ah! Olúwa tó mú mi dé." Bẹ́ẹ̀ ni tiẹ̀ ó rí o. O ò ní wo ẹ̀yìn wò sọkún. Láti ọjọ́ tí mo ti ń bá bọ̀, láti ọjọ́ yìí, lórúkọ Jésù, kò ní ṣẹ́nu ayé tí wàá wo ẹ̀yìn wò, wàá dúpẹ́ ni pé, "Ah! Olúwa, àṣé bó ṣe lè ṣe rèé. Olúwa, gbogbo tó wá mú mi dé tọmọtọmọ." Bẹ́ẹ̀ ni tiẹ̀ ó rí. Bẹ́ẹ̀ ni ti ayé yín ó rí o. Bẹ́ẹ̀ ni ti ọ̀nà rẹ yóò rí. Bẹ́ẹ̀ ni ògo rẹ yóò farahàn. Lórúkọ Jésù, ẹ lọ ṣe rere. Ẹ lọ fọdún ló gbà, ráìsì ò ní bàjẹ́, wàá rí jẹ o. Nínú ọdún yìí, ráìsì rẹ kò ní bàjẹ́, kò ní bàjẹ́, kò ní kan mọ́ ẹ lẹ́nu. O ò ní rọ́jú jẹ. Ẹ ṣàmín dáadáa. Mo ní o ò ní rọ́jú gbé àánú. Ẹ ṣáà rọ́jú jẹ, rọ́jú jẹ. Lórúkọ Jésù, kò ní rí bẹ́ẹ̀ fún ọ. Kò ní rí bẹ́ẹ̀ fún ọmọ rẹ. Wàá lò tán. Wàá jẹ tán. Ẹ yóò bá ẹ lára mu. Wàá yin Ọlọ́run pẹ̀lú ẹ. Bẹ́ẹ̀ ni ó rí o. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ṣàmín dáadáa. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Praise the Lord. So, ẹ fi sọ́kàn pé àdúrà, there's a possible, I know it's a festival, if the grace for me to the flower, I will come in the morning, Monday, regularly, even though it's just a few minutes. I know many of us, we are in the celebrating mood, you know, which is okay. If it's possible, I throw it up like that. Like, if it's possible, I will come in the morning by 6. Màá wá láàárọ̀, tó bá possible, tó rẹ̀, máa lọ rí ẹ̀fẹ́ yẹn bá wá. Tí n bá wo alarm yẹn tó dún yányányányá. Tí n bá dún. So let's see what's going to happen. The Lord Jehovah God bless you. Ẹ kú ọdún. God bless you. Bye bye.